BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde. Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́, ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó ọ̀tá fà sókè tó yí dó borí. Bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run, bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra Olódùmarè wà.
Ọ̀rọ̀ tí máa ń bọ́ lẹ́nu ẹ̀dá òun náà ni pé ẹja lẹja ń jẹ sanra, tàbí kí wọ́n sọ pé èèyàn tó bá jẹ́ èèyàn ò lè jẹ́ èèyàn. Ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ gbangba, ìṣẹ̀lẹ̀ kàbìtì, ìṣẹ̀lẹ̀ tó kọjá làákàyè ẹ̀dá, ìṣẹ̀lẹ̀ tó já tí wọ́n bá sọ létí èèyàn, èèyàn sọ pé rọ́ ni, àfi tó bá mójútó. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní ìran tó bá ju ojú lọ, wọ́n ní ẹnu báyìí láàfin wò ó, téèyàn ó dẹnúlẹ̀ tí ò ní lè pàdé mọ́. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò, ètò ní ìṣẹ̀lẹ̀ ńlá. Mò ń bọ̀, gbàgbé òkè.
Mario máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọ̀rọ̀ àwọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Mo kí yín káàbọ̀ sórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní, ìṣẹ̀lẹ̀ kàbìtì, ìṣẹ̀lẹ̀ gbangba, ìṣẹ̀lẹ̀ tó kọjá làákàyè ẹ̀dá, ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé téèyàn ò bá fojú ara rẹ̀ rí kò lè gbàgbọ́ láéláé. Ìṣẹ̀lẹ̀ ńlá rèé níbi tí a ti mú oríṣiríṣi ọ̀kan òjọ̀kan tó ṣẹlẹ̀ tó yani lẹ́nu, bóyá ní dáadáa àbí nídàkejì, wá sí ojú ìwòran yín látòrí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Mo kí yín káàbọ̀ sórí ètò yìí. Ẹ wá kọ fìdílé o, tàbí kí ẹ fìdílé nǹkan kẹjá jọjẹ gbádùn ètò tòní. Ó sì dá mi lójú pé oúnjẹ tí a gbé wá lónìí, oúnjẹ aláyọ̀ ni ó jẹ́. Tó ẹ rí bí mo ti jókòó fún ìṣẹ̀lẹ̀ ńlá tòní. A ní àlejò kan nílé tí a gbé wá tó bá tó àsìkò. Gbogbo wa náà la sì lè bá wa dá sọ̀rọ̀ tòní o. Tó bá tásìkò, a fi fóònù nọ́mbà tẹ́ pè wá sí, Á fi síta sí ojú ìwòran yín tí gbogbo yín náà ó sì rí. Tẹ́lẹ̀ bá mi sọ̀rọ̀ ní bí mo ti ṣe, tẹ́yìn náà sì máa bá mi sọ̀rọ̀. Mo lálejò kan níbí lónìí. Nígbà tí a bá fẹ́ parí ètò, ìgbé wọn wọlé lágbára Ọlọ́run. Tó ìṣẹ̀lẹ̀ ńlá tòní, ìṣẹ̀lẹ̀ ńlá ni. Gbogbo wa náà ti ń gbọ́ wuyewuye, kùrukùru àti wùkẹ̀wùkẹ̀ tí wọ́n ń ṣe lórí àti sin Timothy Adégòkè. Lágbára Ọlọ́run, 28, 29 òun náà ni ọjọ́ náà bọ̀ sí. Wọ́n á ṣe Christian wake up, wọ́n á ṣe lying state, wọ́n á sì ṣe interment. Mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ni wọ́n ṣe fún ní agbára Ọlọ́run ní ìlú Èrúwà. Gbogbo ẹni tó bá sì fẹ́ bá wa lọ, ẹ ṣàpàdé wa lérúwà. Ẹ̀yin tẹ́ bá ní interest nínú vest tí wọ́n fẹ́ wọ̀ ńbẹ̀, ó dá mi lójú pé ẹ rí gbà ńbẹ̀ o. Tó bá jẹ́ wọ́n máa ta ni, kì í ṣòwò kan tí ó gara. Tó bá sì jẹ́ pé wọ́n fún wa lọ́fẹ̀ẹ́ ni ńgbà bá débẹ̀. Àmọ́ ìtawọ̀ wọ̀ lọ́dọ̀ tí wá ń bí ẹ̀ àti gbé fẹ́ni tí ó ṣe lágbára Ọlọ́run Ọba. Mo sì fi kinní kan dá yín lójú pé gbogbo ẹni tí ń wò wá, tó ń wo channel wa, ẹ máa wò wá live and direct bó bá ṣe lọ. Á gbé láti lying state dórí Christian wake, láti Christian wake láti gbé dórí lying state àti interment fúnra rẹ̀. Nǹkan mẹ́ta tí mo rò pé Kristẹni máa ń ṣe fókù tí wọ́n bá kú lélẹ́yìí: wọ́n á kọ́kọ́ ṣe Christian wake fún akọrin. Bákan náà ni pé tó bá di ó kù díẹ̀ kí wọ́n sin, wọ́n á ṣe lying state, yẹn ni pé wọ́n á gbé síbi tí gbogbo èèyàn ó ti máa wò. Bákan náà ni pé èyí tó gbẹ̀yìn pátápátá, òun náà nìsìnkú tí a mọ̀ sí interment. Eléyìí ni ó fi gbẹ̀yìn. Èrúwà náà ni gbogbo ẹ̀ ó sì ti wáyé lágbára Ọlọ́run. Hall kan ni wọ́n ti máa ṣe lying state nílùú Èrúwà ńbẹ̀ náà. Gbogbo àná tí a bá fẹ́ lọ, kájọ mójútó, kájọ débẹ̀ lágbára Ọlọ́run. BGI TV ó wà bẹ́ẹ̀ live and direct pẹ̀lú ògùn Ọlọ́run. Òṣèkà tó tẹsẹ̀ mọ́rìn, tẹ́dá bá rò pé dàkún ò rí òun, irọ́ ni o. Ta ló lè sọ pé Adédoyin ó lè dìda ìsọgbà ọlọ́pàá láyé? Ó dá mi lójú pé kò lè ròtì. N tó dá mi lójú ni pé kò lè ròtì wípé òun nǹkan yóò ṣẹlẹ̀ sóhun, torí pé wọ́n ti ń ṣe, wọ́n ti ń mú jẹ tipẹ́tipẹ́, wọ́n ti ń ṣe, wọ́n ti ń mú jẹ tipẹ́tipẹ́. Àìmọye ẹ̀jẹ̀ tí wọ́n ń gbà nínú òtẹ́ẹ̀lì wọn, àìmọye ẹni tó ti padà nù níléèwé, àìmọye àwọn student Oòduà University tó ti sọnù, táyé ò sì wá wọn, àwọn òbí ò wá wọn chúkúchú mọ̀ wá tí ní pé tó kò sí clue mọ́, àgbà kámú ta ló fẹ́ fẹjọ́ sùn. Àmọ́ ńgbà tó lùdájọ́ dé, tí Ọlọ́run ẹlẹ́dàá sọ pé ìtò ṣe tó ẹnìkan náà ló fi ṣàṣemọ́, òun náà ni Timothy Adégòkè, ọmọ tó ní ìràwọ̀ lójú ayé, tó jẹ́ pé ńgbà tó tún kú tán, ìràwọ̀ ẹ̀ túbọ̀ wá tàn sí gan. Ibi tí wọn ò ti gbórúkọ ẹ̀, olùkú ẹ̀ pariwo ẹ̀ dé o. Ìyẹn ni wọ́n fi ṣe àṣemọ nígbèsí ayé wọn. Ìwọ tó mọ̀ ká ṣe kú ká máa ṣe nìṣó, máa túbọ̀ ṣe. Èyí tó dé mi lójú ni pé lọ́jọ́ kan lọ́jọ́ kan, ó jọ́ kan tí wọn náà kábàámọ̀ tó ń ṣe. Lọ́jọ́ kan lọ́jọ́ kan, bọ́lọ́run ṣe dé sí Timothy Adégòkè ẹ̀, tí Ọlọ́run dé sí Abdulrahman Adédoyin àti Abdulrahim Adédoyin àti Moshood àti gbogbo àwọn tí wọ́n jóṣìṣẹ́ wọn, njọ́kànjọ́kàn lọ́lọ́run ó dé sẹ́yìn náà. Ṣe rò pé Abrahamu Adédoyin rò pé òun ó pẹ́ tó báyìí ṣá? Kò dájú. Aṣojú àwọn akọ̀ lọ kúrukúru, wọ́n dẹ̀ ti lu ẹsẹ̀ ọwọ́ àti kọwọ́ bó ṣe máa ṣẹlẹ̀ Nàìjíríà. Àmọ́ tẹ́lẹ̀ yìí yàtọ̀ o, tẹ́lẹ̀ yìí yàtọ̀. Ó dá mi lójú pé gbogbo ẹni tó bá sunkún ní ọjọ́ tí wọ́n bá sin Timothy, èpè tí wọ́n bá ṣẹ́ńjọ́ náà, Mọ́tí báyìí ni o, bíi pé ìwo àgbò tó mọ́rí ni, tó jẹ́ kò sí tó lè yọ lẹ́yìn ikú. Bẹ́ẹ̀ náà ni ó ṣe rí fún gbogbo àwọn tí wọ́n bá ṣe fún, àtàdédọ́yìn, àtọmọ rẹ̀ Ibrahim, àti Moshood tọ́jọ́ ṣiṣẹ́, àti gbogbo àwọn receptionist wọn, kódà àtàfà tí wọ́n ń pè ní manager. Gbogbo ẹni tó mọ̀ nípa ikú Timothy Adégòkè, ó dá mi lójú gbàgbà pé gbogbo wọn, ẹlẹ́ṣẹ̀ wọn kì yóò lọ láì jìyà. Ibẹ̀ nìkan màkọ́ lọ̀rọ̀ ti ṣẹlẹ̀. Ṣé ẹ tún gbọ́n tó ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá? Kí ni ká ti pè é? Ẹ ṣáwọ̀ ẹ̀dẹ́ èèyàn wá níkànnú tó bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà, àfi kẹ́ ẹ ṣàdájú délẹ̀ pátápátá. Ọmọbìnrin kékeré kan tó lọ léèwé rẹ̀ jẹ́jẹ́, orúkọ ọmọ náà máa jẹ́ Hanifa Abubakar. Ọmọ náà lọ léèwé, wọ́n sì gba tíṣà tí ń kọ́ lára àwọn tíṣà léèwé wọn náà ni. Kódà mo gbọ́ wípé onítọ̀hún gan ló ní léèwé. Orúkọ yẹn a máa jẹ́ Abdulmalik Mohammed Tanko. Abdulmalik Mohammed Tanko jẹ́ tíṣà tó ń kọ́, tí ó sì close dáadáa mú àwọn fámìlì Hanifa. Kí ló wá ṣẹlẹ̀? Láti last year lọ ló ti ń nurse ambition yẹn pé kóun jí ọmọ yẹn gbé kó lè fi pawó. Ṣe báyé tá a wà yìí, owó, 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 owó yìí náà ṣá ni n tá a bá. Mo máa ń sọ gbogbo ìgbà pé owó ayé abáláyé ni, á filẹ̀ sáyé náà ni. A bá owó ayé láyé ni, á filẹ̀ sáyé ni. Nítorí 6 million, arákùnrin ìdẹ́mi ọmọ ọlọ́mọ, arákùnrin ìdálẹ́ tó dẹ̀mí ẹ̀ légbodò nítorí 6 million, owó tí ò lè là á. Tó bá fi kọ́lé ilé yẹn ní òwò pa, tó bá fi ra mọ́tò, mọ́tò yẹn ló máa ṣe sábàbí kó lásídẹ́ǹtì. Kódà mọ́tò yẹn lè ṣe sábàbí kó tètè wọ sàárè. Ó wá rò lọ́kàn ẹ̀, ó kọ́ ló ti kọ́ rọ́ àwọn kan lọ kí wọ́n lọ kidnap ọmọ yẹn, wọn ò succeed. Òun fúnra ẹ̀ kúkú wá rò kódà kó òkújọ́ ọmọ gbé. Ìwọ́dẹ̀ ló tún kọ́ sáré débẹ̀, ló ń lọ bá àwọn òbí ẹ̀ káàkìdárò nígbà tí wọ́n declare ọmọ wọn tẹ̀, tí wọ́n declare ọmọ missing, báwọn ò rọ́mọ àwọn ẹjọ́ wà ní. Ìwọ ló sì gbé pamọ́, wà ń dúnkokò mọ́ wọn, ń béèrè 6 million. Tanko Abubakar gba 6 million lóòótọ́ lóòótọ́. Kí ló wá ṣe? Ó kù sàṣà kó fọmọ́lẹ̀, ó wá rántí pé ọmọ ìdáhùn mọ̀. Èṣù mínísítà sí lẹ́mìí wípé ọmọ ìdáhùn mọ̀. Ohun tó wá ṣe náà ni pé ó ra oògùn eku oní ₦100, ó sì tán ọmọ lọ léèwé. Ó mú kúrò níbi tó dè mọ́ tẹ́lẹ̀, níbi tó jí gbé sí, ó mú kúrò ńbẹ̀, ó wá mọ́mọ́ ìlọ léèwé. Ó fún lé oògùn eku mu, ó rọ́ sínú fíjú milk, ó sì gbé fọ́mọ. Ọmọ mú lọmọ bá jọ́ lọ́hùn nípè. Ìwọ kẹrin ti gba 6 million. Ilé Haúsá nìkan kọ́ ni irú ẹ̀ wà o, bíbá ló pààrin Yorùbá. Ṣe báyé yìí náà ní ṣá, ayé kan ṣù yìí, kò sẹ́ni máa ṣerú ẹ̀gbẹ́ tọ́wọ́ ò ní padà tó ẹ̀jẹ̀ ó béèrè. Kí ló dé tí yóò tá a dájú? Kí ló dé tẹ̀dẹ̀ èèyàn dájú? Mo máa ń sọ kọ́kọ́ gbà kan pé, máa sọ gbogbo gbà pé kìnìún tẹ́ rí, kìnìún, kìnìún ò ní ebi ò ní pa kìnìún láéláé kó wá mọ́mọ́ kìnìún ẹgbẹ́ kó fàyà kó máa jẹ́. Rárá o, ebi ò ní pa kìnìún dọ́dọ̀ ọmọ kìnìún ẹgbẹ́, ebi ò ní pa kòkò dọ́dọ̀ ọmọ ìkókò ẹgbẹ́. Òun kọ́ ló bì náà, ó yẹ kó lè tó bá jẹ́. Kí ló fẹ́ ṣẹlẹ̀? After all, nǹkan ló bì. Ṣùgbọ́n láyé kò jẹ́ dánwò. Ẹkùn ò ní mọ́mọ ẹkùn ẹgbẹ́ kó kì mọ́lẹ̀ kó máa jẹ́. Ẹkùn tó tóbi kò ní mú ẹkùn kéńkélé kó pa kó máa jẹ́. Amẹ́dẹ́ èèyàn, ebi ẹran ara ẹdẹ èèyàn ẹgbẹ́ wa ṣe máa pa wá. Àwọn èèyàn á sì máa jáde, máa dùn lẹ́nu wọn. Wọ́n á tún máa wá pòye pé wọ́n á máa pòwe pé tó bá jẹ èèyàn, ò lè jẹ́ èèyàn.
Ṣé torí owó ayé? Ṣé torí ọrọ̀ ayé? Ṣé torí ipò ayé? Ṣé torí tá a máa filẹ̀ tí wọ́n máa da aṣọ bí ọ̀nà mẹ́rin bo àwa nìkan, tí wọ́n fi wé wa láwa nìkan, tí wọ́n jù wá sínú sàárè láwa nìkan? Ẹbí Timothy Adégòkè, ìbànújẹ́ tí wọ́n dá sílé wọn, ó dé mi lójú pé ọdún 5 lé ní ìbànújẹ́ náà tí kú ònú lé wọn. Ṣé ká ní wọn ò rí Abdulrahim mú, kọ́ má rí Abdulrahman Adédoyin mú, kọ́ má rí kankan múnú wọn, wọn á sì máa náwó yẹn kan, wọn á dẹ̀ balẹ̀ ṣá. Ẹ̀rù òde ní bà wọ́n pé àwọn ti pa ìdílé kan, àwọn ti pàdílé kan lẹ́kún. Ẹ́ àbí tí Tanko Abubakar ṣe yìí, á gba 6 million yẹn sápò káláṣírí òtù. Ọmọ ọlọ́mọ tó fi sniper pa, tó rọ oògùn eku sí tó pa, ẹ̀rù òde ní bàdẹ̀ máa náwó yẹn. Ah, kí ló dé tẹ̀lé èèyàn dájú tó báyìí? Tanko Abubakar ń gbà táwọn ọlọ́pàá tọwọ́ tó tí wọ́n parade ẹ̀. Ẹ jẹ́ ká wo tó sọ, mò ń bọ̀.
Almost 2 months since 5-year-old Hanifat Abubakar disappeared from the premises of Noble Primary School in Kano, where she was receiving Islamic lessons. After weeks of investigations, the owner of the school, located in Dakata community, Nasarawa Local Government Area of Kano State, confesses to kidnapping and killing Hanifat, the only child of her parents, after collecting ransom. He said he panicked because Hanifat recognized him.
After getting to 11 o'clock at night, I picked her, and then I used to drink tea always, so I was drinking tea at that time. So I put the remaining tea inside an empty container of a Bobo yogurt, and then I poured in this rat killer poison inside, and which the very was given to the girl. That is, she not at home, not at my own house. When we went to the other school, when we were passing, I told her that I'm taking her back to her own house. So as we're going, I gave her on the road, she drank it. And then we entered one of the other branch, because the school branches are two. We entered the other branch with her. I told her that I'm going to pick something inside. She entered, and then that was where she finally died.
These confessions were made by Abdul Malik and his accomplice, Hashim Ishaku, after a team of security agencies was put together to find the 5-year-old who had gone missing since December 4, 2021.
Hashim also confessed that sometimes in the month of November 2021, the principal suspect, Abdul Malik, met him and one Fatima Jibril Musa, female, aged 27 years old, of Laim Falaki, Tudun Murtala Quarters, Nasarawa Local Government of Kano State, and ordered them to kidnap Hanifa. They planned and failed many times, and then later rescinded their action. Fatima was also arrested and confessed to the crime.
Father of the minor couldn't hold back his tears while thanking all those involved in the arrest of the suspects.
Bai wuce ƙarfin kowa wannan abun ya same shi.
Only God knows why such a thing will happen. This brings deep sadness I can't explain. It hurts so bad. May God avenge for us. I thank the security team that helped catch the suspects.
Meanwhile, a resident in the neighborhood where Hanifat's body was exhumed says they've been living in fear since the incident occurred.
This is a very disturbing incident in our environment. After the police exhumed the body of Hanifat, everyone in the community went into their homes early.
The suspects buried Hanifat in a shallow grave within the school premises, but now she's been given a proper burial according to Islamic rites. In the meantime, the doors of Noble Primary School are to remain shut indefinitely on the orders of the state government, while the suspects are charged to court.
Romoni bí wọ́n ti ṣe tiẹ̀ náà rè títí tí wọ́n kọrí ẹ̀ bọ̀gbó o.
Táyé ò mọ kí ló ṣẹlẹ̀ dọ̀la. Lóòótọ́ o, wọ́n ti gbẹ́jọ́ dìde, wọ́n wà lórí ẹ̀, ṣùgbọ́n bọ́lá yìí rò pẹ́jọ́ ò já sí ńgbòjá àwọn ọmọ alágbára ni. Gbogbo báwa bá ṣe láà jẹ́ lénìí, ká rántí pé Ọlọ́run má jẹ́ bẹ́ẹ̀ jù wá lọ. Ẹ jẹ́ àsìmẹ̀dọ̀ ẹ rójú kírímínà òun fún mu nínú ke búbù, òun wá mú wọbì kan títí tọmọ yẹn fi kú. Ọkùn ẹ̀dẹ́ ẹ̀ balẹ̀, ẹ̀rù òde bá ẹ̀dẹ́ èèyàn bíi tiwa mà ní. Ẹ sì gbẹ̀mí lẹ́nu ẹ̀, kò dẹ̀ ní fíríkì yín ẹ̀ tí ẹ̀ kò jẹ́ kọ́kọ́, ẹ̀rù òní báyìí. Nígbà táwọn Adédoyin wọ inú hòtẹ́ẹ̀lì lọ bá Timothy, ẹ̀mí kan ò sọ fún wọn pé ẹ̀mí kan la máa fẹ́ gbà yìí, ẹ̀mí kan la fẹ́ rán padà sálùkì àmọ́ yìí. Kò bà wọ́n lẹ́rù rárá. It doesn't touch them at all. Kí ló dé tẹ̀dá ya ìkà? Kí ló dé tẹ̀dá jájú tó bẹ́ẹ̀? Yorùbá, àfikọ́ lọ ń ṣàánú o. Ọmọ Nàìjíríà, àfikọ́ lọ ń ṣàánú. Ẹ jọ, gbogbo àwọn olówó tá à ń gbọ́ kiri l'Amẹ́ríkà, London yẹn, oògùn owó mélòó ni wọ́n ṣe? Èèyàn mélòó ni wọ́n jẹ kí wọ́n tó jẹ́ èèyàn? Mark Zuckerberg, ọgbọ́n orí tó lọ fún ní fi ń jẹun. Èèyàn mélòó ló jẹ kó tó dà bẹ́ẹ̀? Bill Gates, ọgbọ́n orí tó lọ fún ló fi ń jẹun. Èèyàn mélòó lòun pajẹ kó tó dà bẹ́ẹ̀? Àfi ilẹ̀ Yorùbá yìí náà lẹ́ẹ̀tì gbọ́, ilẹ̀ Nàìjíríà yìí náà nìkan láti ní kànú. Lẹ́ẹ̀máa gbọ́ bàbá jẹ́ èèyàn, a lè jẹ́ èèyàn, àfi ká jẹ́ èèyàn ká tó jẹ́ èèyàn. Tá sọ bẹ́ẹ̀? Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Ah, ó dá o, ó dá ká jáwọ́. Wọn ò bẹ̀rù rárá pé ìdílé kan làwọn máa sọ sínú ìbànújẹ́ yìí. Látijọ́ tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀, tíyà Timothy Adégòkè bá ń jẹun, ó dá mi lójú pé kàn jẹun ni, kò lè mọ taste oúnjẹ tó ń jẹ, kò lè má dùn ẹ̀, bó dùn bó korò kò mọ̀. Tíyàwó ẹ̀ bá jẹun, ó dá mi lójú pé kàn jẹun ni, kò lè mọ taste oúnjẹ tóun jẹ, bó dùn ní bó korò kò mọ̀. Bàbá rẹ̀ kàn wò sú látijọ́ yìí, tí bàbá ẹ̀ gan ló wá burú jù. Ṣẹlẹ̀ ní báńkì tó ń gbára sọ́lẹ̀ tó fẹ́ ṣe ló ti ṣe yẹ. Òòrẹ́ ni tí ó sọ̀rọ̀ tó kàn wò du tí wọ́n ló le jù, torí máa ń cause hypertension ni. Kí ni ká sọ? Kí ni ká sọ sí àwọn nǹkan tó ní ìkà tó ní kálukú nínú yìí? Ẹja lẹja ń jẹ sanra, bẹ́ẹ̀ bó jẹyàn ò lè jẹ́ èèyàn, àtàwọn ọ̀rọ̀ ìkà tá máa ń sọ lẹ́nu. Adélé ayé bówó ni, ilé ayé náà là á fowó sí. Gbogbo tó ń káyé fún wa, ó yá wa ní. Ẹ gbọ́, títí tó fi dórí orúkọ, ayé yá wa ní. Tí pátá bá wà ń di wa tí kú fi dé, ayé ò gba pátá yẹn lẹ̀. Wọ́n wá ṣàánú wa, wọ́n á lọ rán aṣọ kan, aṣọ white ńjọ́ kan, tí wọ́n rà ńjọ́ kan, tí wọ́n rán ńjọ́ kan, kò tún ní sí pọ́n kóṣẹ́ sí. Wọ́n á wá fún wa, wọ́n á rán mọ́ wa lórí, wọ́n á rán mọ́ wa lọ́rùn, wọ́n á dè wá ń pàpà kókó, ó di wọ̀ọ́nù sàárè láwa nìkan. Ṣáà kì í rántí ijọ́ tó máa kà wá yẹn nìkan ni. Tí àwọn màláíkà tí wọn ò lójú àánú máa yọ sẹ́dánù sàárè. Ṣé báyé tá a wà yìí, àwọn kan ti ní lánàá, à ń fojú ara wa rí wọn tí wọ́n ń lọ. Ọ̀jọ̀gbọ́n kan ó ní mo ṣe mọ̀fẹ́ nìkan tí wọ́n ń ṣojú ẹ̀ pé ogún ológun lójú ẹ̀, tóun náà dẹ̀ tún lò gbèsè ayé ẹ̀ láti kó ọrọ̀ jọ. Ó ní mo ṣe mọ̀fẹ́ nìkan tí wọ́n ń ṣojú ẹ̀ báyìí pé ogún ológun tó lógún fi sáyé lọ, tóun náà dẹ̀ dààmú lórí àti kó ọrọ̀ jọ. Tóbi tí wọ́n ṣe máa pín tiẹ̀ náà nìyẹn ló lẹ́yìn ẹ̀. Oògùn àti àtògùn lológun fi ń kógun jọ. Ogun àtògùn lológun lẹni jogúnjogún máa fi pógún.
Àìsàn àìwo ẹnìkan, wọ́n padà pín lẹ́yìn ẹ̀jọ́ kan ni, torí pé àìsàn àìwo ẹ̀ yẹn, òun kọ́ ló ní ayé ya ni. Ẹ gbọ́, orúkọ táyé tún fún wa ńgbà tá a dáyé, wọ́n á tún gbà padà ńgbà tá a bá lọ tán. Ayé á tún gbà. Ayé láwọn gan, kò sí táyé fẹ́ fún yàn lọ lẹ́yìn aṣọ ẹyọ kan. Kó jẹ́wọ́ ló ní wardrobe tó wà láti bí dá Amẹ́ríkà kaṣọ kún, ó padà dálẹ̀, wọ́n padà raṣọ kan fún ẹ náà ni. Kódà kì í ṣe kankan láti inú wardrobe. Ọdún Christian máa ń fi suit, wọ́n á fi suit sí ẹni tí bá kú, wọ́n á fi ready-made sí ẹni bá kú, ṣùgbọ́n kì í ṣe ẹyọ kan yẹn náà ni, kó lè pé méjì. Gbogbo tó dẹ̀ kó sí lọ́rùn yẹn, ilẹ̀ pa padà jẹ́ ni. Ẹ̀mí nìkan tó lọ nídìí ló ti gbà yẹn. Ẹ̀mí ni ó padà máa rojọ́ tó kù, torí ẹ̀mí yẹn ló gbé láti lọ fi ṣe tí ò dáa. Ìdílé Timothy Adégòkè, àwọn nìkan ló lè mọ irú ìbànújẹ́ tó dé bá wọn. Ìdílé Khalifa abikila nífà tọkùnrin yẹn náà tó pàǹgbé, àwọn nìkan ni wọ́n mọ irú ìbànújẹ́ tó dé bá wọn. Ìdílé Sylvester Oromoni, àwọn nìkan ni wọ́n mọ irú ìbànújẹ́ tó dé bá wọn. Àtàwọn míì, àtàwọn míì, àtàwọn míì táyé ti sọ sínú ìbàjẹ́ ayérayé bẹ́ẹ̀, nítorí pé a fẹ́ déèyàn, nítorí pé a fẹ́ dépò. Ṣó parí? Bẹ́ẹ̀ bá wá dépò ọ̀hún kọ́, ṣó ṣe gbé lọ ọ̀hún? Ẹ lò fúngbà díẹ̀, ẹ dẹ̀ tún fílẹ̀, torí pé àwọn kan ti lòpò yẹn rí, ẹ̀ àwọn náà gbé lẹ̀ ni ló ṣe kún ẹni. Ah, Ọlọ́run máa ṣàánú wa o. A lọ kí aláìsàn kan láìpẹ́ yìí, wọ́n wá gbé kúrò láti àjà kẹjọ, wọ́n gbé wá ìsàlẹ̀ pátápátá, the first, the kò ń ṣe first floor, ìsàlẹ̀ pátápátá, ground floor. Àwọn á ní kí ló dé? Wọ́n ní ìjà ló máa ráyè máa gòkè lọ gòkè bọ̀ lọ́wọ́, ṣé òun gan lè pọ́n kè mọ́ ni? Wọ́n á rò lọ́kàn mi, wọ́n lóore ẹni máa dó lójú lórí bákónì, tó máa róró, tó máa ró, tó wẹ̀, tó máa sí tọ́ pákó kó ikú ó ti gbé wá sálẹ̀. From ìsàlẹ̀, tọ́lọ́mbá fún lálàáfíà, á padà sókè. Ṣùgbọ́n tọ́lọ́mbá tún ṣe bẹ́ẹ̀ náà sí kòtò, ń máa gbẹ̀yìn ẹni kálukú nìyẹn, ń máa gbẹ̀yìn ọmọ tẹ́ fi ń ṣòwò nìyẹn, ń máa gbẹ̀yìn ẹni tẹ́ ń jí gbé nìyẹn. Ìbànújẹ́ tí wọ́n dá sílẹ̀ àwọn Timothy ń sìn, ṣé ẹnìkan lè tọrọ ẹ̀ ní? Ká ní wọ́n sọ sí ìdìsẹ̀ káwọn Adédoyin kọ́ má rí wọn mú, wọ́n á dẹ̀ máa ná owó yẹn ṣá, ọkàn wọn á dẹ̀ balẹ̀, wọ́n dẹ̀ ní máa rò pé owó ẹ̀jẹ̀ nìkan làwọn máa ná yìí. Àwọn tó ti ṣe bẹ́ẹ̀ fún, ṣe bẹ́ẹ̀ fún, ṣe bẹ́ẹ̀ fún, ká mọ̀. Ètò kàn nísìn ò ní pé kọ́lọ́pàá gba statement of account ọmọbìnrin tí wọ́n sanwó sàkáǹtì ẹ̀ ní hòtẹ́ẹ̀lì. N tó kàn sí nìyẹn tó fẹ́ ṣe. Wọ́n fẹ́ gba statement of account yẹn jáde, kọ́ wo ẹni mélòó ló ti sanwó sàkáǹtì ọmọbìnrin yìí. Then àwọn wo ló jẹ́ pé owó tí wọ́n san yìí, èwo ló correspond mọ́ iye tó yẹ kí wọ́n san sótẹ́ẹ̀lì? Wọ́n á ti mọ̀ páwọn ẹni eléyìí wá lọ́ọ̀jì ni. They now want to investigate them. Wọ́n fẹ́ investigate àwọn ẹni yẹn, ṣọ́ọ̀ṣì wà láyé ni àbí wọ́n ti kú? Ayé kan tá a wà rèé o, lẹ́ni àpọ́nlé ti dẹni yẹpẹrẹ yìí o. Ayé tí ò ní pẹ́ tán. Mi ò mọ̀ pójú ogun láyé o. Ǹbá ti múra sílẹ̀, kódà láti gbèwé ǹbá ti múra sílẹ̀. Mò ń bọ̀, ẹja lọ gbọ́ Michael Adé. Tá a bá fi padà dé, àlejò wa á ti wọlé. Bá gbé Michael Adé sí.
Ǹbá wá ìbàdà àti ọkọ̀, ǹbá rẹ̀kọ̀ àtọ́ta, ǹbá ràbọ̀ ẹlẹ́nu mẹ́fà láti jàjà òmìnira. Ǹbá lọ sílé àwọn tó bá fẹ́ pè mí ní ìjà o. Tí n bá nílé ẹni gbógun máa fi bẹ̀ ṣe bùdó ìjà. Bàbá ò dákun dábọ̀, bọ̀tá hàn wá ò láyé, Elédùmarè. Ayé mi dáwọ́ rẹ̀ o, má jẹ́ kọ́tá yọ mí o.
Ìgbà ìwé ni bá máa ti múra sílẹ̀. Ǹbá wá ìbọn àdá àti ọkọ̀, bárẹ̀tù àtọ́ta, ǹbára pẹ́ lẹ́nu mẹ́fà láti jàjà òmìnira. Ń bá lọ sílé àwọn tó bá fẹ́ pè mí níjà o. Tí n bá nílé ẹni gbógun máa fi bẹ̀ ṣe bùdó ìjà. Bàbá ò dákun dábọ̀, fọ̀tá hàn wá ò láyé, Elédùmarè. Ayé mi dánwọ́ rẹ o, má jẹ́ kọ́tá yọ mí o.
Mo kí yín káàbọ̀ padà. Tẹ bá wẹ̀gbẹ́ mi, ẹ rí i pé mo ní àlejò. Ara àṣẹlẹ̀ ńlá kan náà tá à ń sọ, òun náà ló ṣẹlẹ̀ sí àlejò wa tí mo gbé wá yìí. Bàbá yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, mẹkáníìkì ni wọ́n. Wọ́n máa ń ṣiṣẹ́ ọ̀kadà. Wọ́n á dárúkọ wọn fún ẹ̀yin tẹ́ wà nílé. Iṣẹ́ ọ̀kadà, àwọn tí wọ́n tọ̀kadà ṣe àti jẹnẹrétọ̀, iṣẹ́ tí wọ́n kọ́ lọ́jọ́ ayé wọn nìyí. Àmọ́ lọ́jọ́ kan láwọn ti fi iṣẹ́ bọ̀, wọ́n níṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ sáwọn gẹ́gẹ́ bí orúkọ ètò tí à ń ṣe. Ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀ sí wọn ni pé jẹ́jẹ́jẹ́ wọn ni wọ́n ń bọ̀ o, tí mọ́tò sì tanná sí wọn lójú. Ẹ jọ̀ọ́, ṣé mọ́tò ṣẹ̀ṣẹ̀ ń tanná síyàn lójú ni? Mọ́tò tanná sí wọn lójú, látìgbà náà lójú mà ti di bàìbàì, ló ti di pé wọn ò ríran mọ́ o. Kò síbi tí wọn ò gbójú ìdé. Àmọ́ wá débì kan, wọ́n wá fún wọn ní ìró ìdùnnú pé lágbára Ọlọ́run, wọ́n sì máa fojú yẹn ríran. Operation ni wọ́n ná need. Lẹ́yìn tí wọ́n ti ná gbèjègbèjọ, tí wọ́n ti ta gbogbo nǹkan ní wọn tán pátá. Ètèmi lè sọ díẹ̀ rèé lára ọ̀rọ̀ ìgbésí ayé wọn. Máa jẹ́ kí àwọn náà ó sọ̀rọ̀ kẹ́yìn aráalé kẹ́ tó wá bá wa dá sí i. Ní tá a ti sọ sílẹ̀ yìí àti èyí tí àwọn náà sọ. Ṣùgbọ́n ká tó ṣe bẹ́ẹ̀, lórí ọ̀rọ̀ Hanifa tí tíṣà ẹ̀ pa, tí proprietor ẹ̀ pa, àwọn ọ̀jọ̀gbọ́n kan jókòó, wọ́n sọ̀rọ̀ lé lórí. Ó wù mí ká gbọ́ nǹkan tí wọ́n sọ lé ọ̀rọ̀ yẹn síwájú kí àlejò mi kí wọ́n tó máa bá wa sọ̀rọ̀. Mò ń bọ̀.
All right, to our first story. You know, it is particularly mind-bending to realize that in a supposedly religious jurisdiction like ours, a school proprietor can be as depraved as to kill and bury a 5-year-old pupil entrusted to his care and fatherliness. A certain Abdul Malik Tanko, proprietor of the Noble Kids Nursery and Primary School at Kawana in Kano, has been arrested over the death of 5-year-old Hanifa Abubakar. The hapless victim was abducted at Yankaba, I hope I got that right, area of Kano. She was reportedly seized on her way home from the Islamia school in company of other girls. Now, who or what is going to save us from us, Jide?
It's just terrible that this Beautiful, beautiful kid.
Look at that.
You know, someone compared her beauty to that of Amina Mohammed, who is at the UN. You know, she's light-skinned, just a beautiful soul, and a thoroughly depraved and clearly maladjusted fellow has decided to take the life of this little girl. And that is after he even got ransom.
I heard so.
He got paid. But the little girl could recognize him.
Yeah.
So Yes.
As her teacher.
So they just felt, look, let me feed her with rat poison so that I can cover my...
Can only come from a depraved soul.
Yes. People do not deserve to live with the rest of us. You know, and these guys are becoming madder and madder and running riot in our society.
Evil is now walking on two legs in our society. It's terrible.
Well, Jide, the lawyers will tell you the man deserves to have a defense. He will go to court and get defended, Paul.
Definitely will get defended, but for me, it's a straight case. Because if he pleads, someone like him, well, I hope he will advise himself or get advice to plead guilty, because people still plead guilty in court. So what they will just do, they will just read the fact of the matter, and if there's a plea of allocutus to be made. But in this case, he even said that, you know what he said? He said that he was owing the landlord.
Indebted to the landlord.
Exactly, yes. That he couldn't pay his teachers. So according to him, he got 100,000 naira instead of 6 million, and he used to settle his teachers. But this little girl was not the cause of his poverty. You don't kill a kid, an innocent kid, because of your woes.
To get out of poverty. No.
You don't do that. So he deserves his day in court. He deserves the gallows.
No, he deserves death.
That's what he Yes, that's what I'm saying.
He deserves death. Thoroughly, he deserves death. And I hope our lily-livered governors will find the courage to sign death warrants.
Which are pending all over the country.
Yes. Some of them have come up with death penalty for kidnapping. But the heart to put that pen on that document and sign it, that courage they do not have. And that's why I always say to some of our people who cherry pick the examples from America that they want. When it's convenient for them, they pick some funny examples about America and they want us to copy. George W. Bush was governor of Texas, and a woman stabbed the boyfriend with an ice pick multiple times. Pope John Paul came, pleaded with George W. Bush to spare her because the woman had become a born again in prison and was busy preaching and all that. George W. Bush, born again himself, Was not persuaded.
was not persuaded.
He went ahead and signed the death warrant and announced it. They had just signed her death warrant. May the Lord have mercy on her soul. That is the way it should be. If the law prescribes death for killing people, the way we are seeing it, mindlessly, then find the courage.
mindlessly,
Find the courage, the same courage that you find to harass your political opponents, find that courage to sign the death warrant. Let these people go and have a date with God. It's as simple as that. As long as we don't kill them, all this idiocy will continue.
But we are not
Exactly.
Nobody's preempting anything.
But beyond even the prosecution, we need to take steps to preserve our children. Parents must take responsibility for their children.
That's another angle to the story.
Now, this is an unregistered school. Maybe the time has come for the state government, or even state governments generally, to start paying attention to the school. There are so many unregistered schools. Start paying attention to the kind of people that set up schools. We don't want psychopaths or sociopaths to set up schools and then kill our children.
Feed on the children.
Exactly, feed on the children. So that has to
all kinds of people, ritual killers now setting up schools. All kinds of people.
Oh, all kinds of people.
setting up Schools and hotels.
Oh boy.
Pedophiles are setting up schools.
And you say they have a right to belong in a country and share the same country with my Oh, okay, so as we are not passing moral judgment, we are saying the law must take its course.
humble self. Animals. They don't.
Finito.
Exactly.
Tó mo rò pé mi nìkan ni mo rí. Ṣẹgbọ́n táwọn ọ̀jọ̀gbọ́n yìí sọ, kò sí àní-àní tó bá jẹ́ pé bí wọ́n ṣe ń ṣe yẹn ni kó má ṣe pọ́n rẹ́sẹ̀ lò, kán máa gbé wọn, kán máa lọ pa wọ́n ni. Ó dá mi lójú pé nǹkan yìí á ti dínkù nínú ìlú yìí. Ẹ gbọ́ ọ̀rọ̀ bàbá yìí tí mò ń sọ bọ̀, orúkọ wọn ni Mr. Samuel Fatọ̀nà. Wọ́n wá láti Ìjókòó ní ìlú Ọ̀tà nípínlẹ̀ Ògùn. Bàbá yìí ti ibiṣẹ́ bọ̀, òun ló jẹ́ pé níṣẹ́ ni mọ́tò tọ̀nà sí wọn lójú. Wọ́n ní látijọ́ náà lójú ti di bàìbàì, èèyàn á di mẹ́jọ lójú wọn. Aṣọ tí mo wọ̀ ìmú ní kọ́lọ̀ wo, wọ́n ní kọ́lọ̀ blue, green sì ní kọ́lọ̀ aṣọ tèmi wọ̀. Definitely Wọn ò fojú yẹn rí nǹkan kan dáadáa. Wọ́n wá gbé lọ gbá gbé lọ àwo, Ọlọ́run wá jàjà ṣe. Àwọn kan wà ní Ìjẹ̀bú tí wọ́n máa ń ṣe ojú, èmi náà ti mọ ọbẹ̀, kódà mo léèyàn bíi méjì mẹ́ta tó lọ bẹ̀ rí. Wọ́n wá ní wọ́n máa ṣiṣẹ́ abẹ fún wọn. Mo fẹ́ kí a gbọ́rọ̀. Ṣé Yorùbá ní ẹnu onípọ̀n náà, ẹnu oníkàn láti gbọ́ pọ̀n. Arákùnrin Samuel Fatọ̀nà, mo kí yín bàbá.
Ẹ kú ètò sà.
Ẹ rà sà, ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ kú ètò sà.
Ẹ kí gbogbo àwọn aráalé.
Gbogbo ẹ̀yin ará rẹ̀, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, mo kí yín kú iṣẹ́ ìlú o. Láàárọ̀ iná lọ iléeṣẹ́ yìí ò ní jóná.
Kí ni tó gbé yín wá sí iléeṣẹ́ BGI TV?
Ohun tó gbé mi wá ni pé iṣẹ́ mẹkáníìkì tí mo kọ́, generator and motorcycle ni mo ń ṣe. Mo máa ń bọ̀ láti ibi iṣẹ́ àtàgbàdo. So ibẹ̀ náà ni mọ́tò ti tanná sí mi lójú. Tó di wípé mo bẹ̀rẹ̀ sí ní ran ọ̀rọ̀ ojú yẹn láti ìgbà tí bí ó ti ń lọ bí ọdún 7 ń sìn. Gbogbo láti ẹ̀ gbogbo tí ń jẹ ọwọ́ mi pátá mo ti ná títí kan ọ̀kadà mi àti generator tí mo nílé, mo ta everything. Bẹ́ẹ̀ náà mo bí wọ́n ṣe náwó le tó náà, mi ò rí ìyàtọ̀ bẹ̀. Ibẹ̀ náà ni àwọn landlord náà tún dáwó fún mi lórí ọ̀rọ̀ ojú náà. Owó ẹ̀ mọ́ ṣe ń dáná mi tí ì rí gbà títí di ìsìn náà. Wọ́n sọ fún mi pé àwọn ìgbà pé náà ni àti jẹun àti jẹ àti mu, gbogbo àwọn ọmọ mi náà kò sẹ́ni tó lọ ilé ìwé nínú gbogbo wọn, gbogbo wọn wà nílé. So àti jẹ àti mu náà, àwọn landlord àdúgbò náà, ẹni tó bá ní gàrí á bù fún mi, màá mu. Ẹni tó bá ní kankan lọ́wọ́ á fún mi. Ó ti wá di ìtìjú. Mo wá wò pé ṣé èmi tó jẹ́ pé mò ń wa ọ̀kadà tí mo fi ń kérò, tí mo dẹ̀ ń ṣe ọ̀kadà tí mò ń tu, tí mò ń gbowó, mo wá di ẹni tí ò lè rówó ná mọ́. Bẹ́ẹ̀ ni mo wá rí àwọn mummy wa kan ládùúgbò tó jẹ́ pé àwọn náà dájọ́ lé, àwọn náà wá sọ fún mi pé kí n má worry pé gbogbo ẹ̀ máa látúnṣe. Àwọn kan ní Ìbàdàn ni kí n lọ, pé kí àwọn mú mi lọ Ìbàdàn. Mo ní à, mi kò sówó lọ́wọ́ mi, kan ṣàánú mi, kò sówó. Bẹ́ẹ̀ náà ti sọ pé tí n bá lọ Ìbàdàn yẹn o, pé owó náà ni, ọ̀rọ̀ owó náà ni problem. Ni àwọn ìyá mi yìí bá ní pé àwọn máa mú mi dé ìlú Abẹ́òkúta ńbí pé
Wọ́n fi mú yín wá sí BGI TV.
gbogbo nǹkan lọ́lọ́run máa ṣe ní
Ṣàdédé láàárọ̀ yìí la rí wọn tí wọ́n mú wọn dé wá sí channel wa. A sì lè ní kán máa lọ wípé àdáṣárí tí ò múlẹ̀ ń bí. Olùrànlọ́wọ́ náà ni gbogbo channel wa yìí ló gbọ́dọ̀ jẹ́ fún gbogbo ayé. Èdè Yorùbá ni wọ́n sọ lẹ́nu dáadáa yìí. Ìdíròkò, ọmọ Ìdíròkò ni wọ́n, Yorùbá ni wọ́n. Àwọn ìrànlọ́wọ́ tí wọ́n bá wà ní pé ojú wọn ìbò ṣe máa là. Five èló lẹ́pẹ́?
Ní 500,000.
Tó 500,000 ó ní wọ́n ní ojú àwọn àfìlà tí wọ́n fi padà sẹ́nu iṣẹ́. Tí wọ́n bá ti rí owó yìí tí wọ́n bá kó lọ sí hospital yìí, bóyá ọjọ́ 3, ọjọ́ 4 ló fẹ́ fi ṣe operation fún wọn, wọ́n á ṣe tójú ìbá padà. Wọ́n kì í ṣe ọ̀lẹ, wọ́n kì í ṣọ̀lẹ. Ẹni tó mú wọn wá ti ròyìn fún mi títí títí tí ìyàwó wọn gan fẹ́ bá wọn wá, wọn ní kíyàwó wọn dúró ti àwọn ọmọ lé. Tó fi jẹ́ pé aláàánú ládùúgbò nìyẹn ló mú wọn wá. Wọn láwọn jọ gbàdúgbò ni wọ́n sì ròyìn wọn. Kó ló fẹ́ tó wọn náà tán fi ròyìn wọn pé ìtànú ṣe sí àwọn táwọn fi mú wọn wá sí channel wa ní pé ká bá wọn bẹ gbogbo ọmọ Yorùbá káàkiri ayé o, àtàwọn tó kù tó dójúdú ọlọ́rẹ̀ ńlẹ̀ Nàìjíríà náà, tí wọ́n bá fẹ́ bá wọn dá sí ọ̀rọ̀ wọn. Nọ́mbà Mr. Samuel Fatọ̀nà, nọ́mbà wọn ní 07012144162. Nọ́mbà wọn lẹ̀ ń wò lójú ìwòran yìí. Ẹni bá fẹ́ pè wọ́n béèrè ọ̀rọ̀ direct lọ́wọ́ wọn, ẹ lè pè wọ́n. Ǹjẹ́ ní account tí wọ́n lè fowó sí fún yín náà?
Mi ò ní account àfi account POS tó wà ládùúgbò mi.
POS ò ṣe sanwó sí.
Account
Ó dà, ẹ má worry. Gbogbo ẹni bá fẹ́ fún wọn ní anything at all, ẹni bá fẹ́ fún wọn ní nǹkan kan rárá, kírú ẹni bẹ́ẹ̀ pé nọ́mbà wa tàbí kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ sọ fún wọn pé mo fẹ́ fún yín ní nǹkan báyìí o, ṣùgbọ́n mo ti sọ sí account Bàbá Gbàgede Ìmọ̀ o. Nọ́mbà wọn lẹ́ẹ̀kan sí, ẹnjìníà bá ń gbé sójú wòran: 070 or 0071 214 4162. Ẹ pè nọ́mbà wọn, ẹ sọ fún wọn pé a ti send iye báyìí sí Bàbá Gbàgede Ìmọ̀ o, a ní kí wọ́n fún yín.
Kó bá má di pé ẹ̀sẹ̀ di iye kan iye kan lèmi ò fi jíṣẹ́. Ní tó ń èmi jù ò ní pé ní pápápá kójú wọn yẹn tètè là, kí wọ́n wá rìn wá fúnra wọn wá sínú stúdíò pé mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri ayé, gbogbo ọmọ Nàìjíríà, ṣé ojú mi ti là ní ìbádùn mẹ́mí kán bẹ̀rẹ̀ iṣẹ́ wọn padà, kán máa lè bọ́yàwó àtọmọ. Ẹ̀yin tí ẹ bá bá wa wo ètò yìí, tẹ́ ẹ jẹ́ onídúdú ẹ lọ́rẹ̀, mo fàsìkò yìí bẹ̀ yín, mo fi rọ̀ yín pé ẹ jọ̀ọ́, ẹ bá wa dìde sí ìrànlọ́wọ́ Mr. Samuel Fatọ̀nà láti Ìjókòó ní Ọ̀tà l'Ógùn State, Ìjókòó Sango Ọ̀tà ní Ògùn State. Ibẹ̀ ni wọ́n ti wá láàárọ̀ yìí. Wọn bá mi sọ̀rọ̀ kọ́kọ́, mo kàn déédéé rí pọ́n jíde àwa nù stúdíò ni wọ́n mú wọn dé. Ó ti di pé ó di dandan náà ni a lè ní kó padà sódindi ọ̀hún yẹn. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹni bá máa ṣerú nǹkan báyìí jọ mi, ẹ máa inform wa, ẹ máa pè wá, àfẹ́mẹ́ni báyìí wá o, àfẹ́ wá ṣe nǹkan báyìí o. Táyè bá wà, à á sọ fún yín. Tí ò bá wá ti sáyè, à á sọ fún yín pé ẹ padà, á pè yín padà. Torí tọlọ́run, ẹ jẹ́ á máa ṣe bẹ́ẹ̀. Tó Mr. Samuel, lágbára Ọlọ́run ọba, ojú yín á là ní agbára Ọlọ́run, ẹ fojú yẹn ríran. Àwọn ọmọ yín, ẹ̀yin náà lè máa ṣe bàbá fún wọn kalẹ̀, ẹ máa padà tọ́jú wọn bẹ́ẹ̀ ṣe ń ṣe tí wọ́n ti ròyìn yín pé èèyàn takuntakun ni yín. Ọlọ́run á jẹ́ kẹ́ tún lè padà máa ṣe bẹ́ẹ̀. Ojú yín ò ní fọ́ lágbára Ọlọ́run, kò ní fọ́, kò dẹ̀ ní fọ́. Àwọn ọmọ Nàìjíríà, wọ́n á bá wa dìde, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá, wọn kì í fira wọn lẹ̀ o. Ẹ rí láìpẹ́ láì jìnnà, ẹ rí pé máa kàn sí yín látọ̀dọ̀ tiwa náà. Níta náà bá ní lágbára, àwa náà fi ràn yín lọ́wọ́. Ní táwọn ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá dáadáa káàkiri ayé, táwọn náà bá dẹ̀ tún ní, àwọn náà tó fi ràn yín lọ́wọ́ pẹ̀lú ògbọ́ ọlọ́mọ pé láìpẹ́ ojú yín yẹn, ẹ jókòó yín o, àìparí ètò tó. Mo fẹ́ ṣí ojú òpó sílẹ̀ ní pápápá. Ẹnì tó bá fẹ́ bá wa dá sí, 08130672361, 08130672361. Tó ní pápápá, mo ti ṣí ojú òpó sílẹ̀. Ọ̀rọ̀ tí mo tilẹ̀ fẹ́ dá sí ni ọ̀rọ̀ ọmọbìnrin tí wọ́n padà nù síléèwé wọn ni, àbí Mr. Samuel gan lẹ tiẹ̀ fẹ́ bá sọ̀rọ̀? Ẹ ti free láti pè wọlé o. Kódà kó ṣe ọ̀rọ̀ Nàìjíríà bó ṣe ń lọ yìí, tó jẹ́ ọ̀rọ̀ Yorùbá Nation, àyè gbàyè láti sọ sí. Lẹ́ẹ̀kan sí, 08130672361. Ní pápápá, ó yá o, bá mi gbé mi ò mọ̀ pójú ogun láyé sí kí Mr. Samuel ká lè yọ̀ǹda wọn káwọn lè máa lọ. Ó yá.
Ogun ayé àṣẹ kì í ṣe tìbọn. Ogun ayé kì í ṣe tàdá ọkọ̀ àtìbọn rárá. Ogun ayé tó bá ń bá níjà tá ò lè yìnbọn sí. Ìjàkadì tó ń bá níjà tá ò lè fojú rí. Àwọn tí ń ṣe ni tí ń pa ní tá ò lè rò rárá. Àwọn tí ń ṣe ni tí ń pa ní tá ò jọ máa jẹ tá ò jọ máa mu. Bàbá ò dákun dábọ̀, ọ̀tá hàn wá ò láyé. Elédùmarè, ayé mi dọ́wọ́ rẹ o, má jẹ́ kọ́tá yọ mí o. Láyé o, ayé o máa fẹ́ ní fọ̀rọ̀. Láyé o, ayé o máa fẹ́ ní fọ̀rọ̀. Ènìyàn rèé, ènìyàn ṣòro dákun lé o. Ayé mi dọ́wọ́ rẹ o, má jẹ́ kọ́tá yọ mí o.
Ó yá o, 08130672361, bá mi fi síta, ẹnjìníà.
Kí ló dé tó jẹ́ pé always tàbá network yìí dá o? Ẹjọ́ mi kọ́ o. Ẹ̀yin tí ẹ fẹ́ pè ní fóònù ń jára wọn lọ́dọ̀ yín o. Fóònù yìí dá, ó kọ network wà òkè. Ẹyọ kan náà dẹ̀ la lò, kódà láìkan péré la lò pàápàá. Ẹ má bínú pé ẹ tí ìráyè wọlé ṣe ló ń jára wọn. Ìlú òyìnbó já, Nàìjíríà já ìlú òyìnbó. Ó yá o, 08130672361. Hello, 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 ẹ ti wọlé. Ó parí o. Tó bá fi nọ́mbà ẹ̀ síta, tó bá fi síta tó. In fact, ẹ jọ̀ọ́, ẹ má flash nọ́mbà yẹn o. Tó ó dàbí pé ibi ni a máa fi àdàgbé ètò tèmi rọ̀ sí lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Mo tún fẹ́ fẹ́ kan sọ fún wa wípé ní agbára Ọlọ́run, ní ọjọ́ Àlàmísì ẹ̀, ní ọjọ́ the 28 tí í ṣe ọjọ́ Jímọ̀, pẹ̀lú 29 tí í ṣe ọjọ́ Sátidé, pẹ̀lú ògo Ọlọ́run, BGI TV a máa wà níbi ìsìnkú Timothy Adégòkè live and direct níbẹ̀. Ẹ kú ojúlọ́nà kẹsì pàdé wa. Lágbára Ọlọ́run, á gbé lórí Facebook, á sì gbé lórí YouTube live la máa rán ẹ̀. Wọ́n bá ṣe ń ṣe lọ́hùn bẹ́ẹ̀ náà ni ẹ máa wò nínú ilé yín àbí níbikíbi tẹ́ bá wà lágbára Ọlọ́run. Tó níyànṣẹ́ ọlọ́kàṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wò ṣẹlẹ̀ látòní, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ ká tó jọ pàdé. Mi ò lè sọ, ó lè jọ́la, ó sì lè jẹ́ nílé àwọn Timothy lérúwà láti pàdé. Títí tá tó fi pàdé ńgbà míì, mo ṣe ládùúrà wípé ikú gbóná kò ní kàn wá, ayé òdẹ ní bọ́ bàtọ̀ fọ̀ sẹ́nu ọ̀nà wa ní agbára Ọlọ́run. Láyọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá.
Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.